Bàbá sọ̀sọ̀ tẹ́lẹ̀ kó tó kú. Aláàfin sọ̀sọ̀ tẹ́lẹ̀ kó tó lọ.
Ẹ má ta fẹlẹfẹlẹ dé ọ̀dọ̀ kankan nínú àwọn aya Aláàfin báyìí. Àràbà ìlú Òṣogbo ni wọ́n gbé àmọ̀ràn yìí kalẹ̀.
Ìmọ̀ràn tí mo ní gẹ́gẹ́ bí olórí náà ni pé gbogbo nǹkan tá a bá ń ṣe láyé yìí, ká máa ṣe pẹ̀lú ìgbàgbọ́. Èmi tí mo dólórí lénìí, kì í ṣe pé ìgbà tí wọ́n bí mi wọ́n ní mo máa dolórí. Kò sí nǹkan téèyàn ò lè jẹ́ láyé. Kéèyàn múra ṣinṣin pẹ̀lú gbogbo nǹkan tó bá mọ̀ tó bá ń ṣe, kó múra ṣinṣin, kéèyàn dẹ̀ gbìyànjú pẹ̀lú àdúrà. Kò sí nǹkan téèyàn fẹ́ jẹ́ ní dáadáa láyé yìí téèyàn ò lè jẹ́. Ká má máa wò ó pé a fẹ́ máa wọ́wọ́ ọkùnrin ẹni tí tá a bá fẹ́ ṣe. Bó jẹ́ nǹkan kékeré, kéèyàn try. Àtẹ́lẹwọ́ ẹni ni ò kí ń tan ní jẹ. So ká máa wò pé bóyá tí mi bá ṣe olóṣó àbí tí mi bá rọ́kùnrin gbé mi, èèyàn ò lè wà òkè. Kọ́ máa tí kọ́ máa rorú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Kò sẹ́ni tọ́lọ́run ò lè pè léèyàn láyé yìí. Èèyàn lè ti bí nǹkan kékeré kéèyàn dẹni ńlá, kó má máa ṣèranù, kó má máa ẹlòmíì àti ro rẹ̀ pin pé à ṣé báyìí, no, life ò rí bẹ́ẹ̀.
Látàrí ìpapòdà Ọba Lámìdí Adéyẹmí, Aláàfin Ọ̀yọ́ kẹta, oríṣiríṣiì ni àwọn aráàlú ń sọ nípa bí ti àwọn olórí náà yóò ṣe jẹ́ nígbà tí kábíyèsí ti wájà báyìí. Ṣùgbọ́n àmọ̀ràn ti lọ sọ́dọ̀ àwọn tí wọ́n bá fẹ́ láti gbọ́ láti ọ̀dọ̀ Bàbá Àràbà ti ìlú Òṣogbo, Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, ti ṣe ìkìlọ̀kìlọ̀ wípé láìṣe wípé wọ́n parí gbogbo àwọn ètùtù tí ó yẹ lẹ́yìn tí wọ́n bá ti ṣe òpó kábíyèsí tán, ọkùnrin kankan kò gbọdọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́ dé ọ̀dọ̀ àwọn olórí ọ̀hún.
Aláké gbogbo ìgbà ó ń bá Aláàfin dárò. Ọba tèmi tó jẹ́ bá àdìbò ní olórí rẹ ní. Síkírù Olúbọ̀ ló já. Àwùjá ni bá Aláàfin dárò ẹni rí tó lọ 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 tó lọ. Ó ná mi ò gbogbo ẹ̀yà, ó bá Aláàfin dárò ẹni rẹ ní. Ṣèyí Mákindé, ó ní tó bá jẹ́nu ọjọ́rú rẹ̀, ikú tó polówó ni yóò pa tálákà ni yóò pa wẹ̀rẹ̀ abẹ́ bíríìjì. Ikú tó polówó ni yóò pa president. Ikú tó polówó ni yóò pa gómìnà. Ikú tó polówó ni yóò pa gbogbo lọ́balọ́ba. Ikú tó polówó ni yóò pa tálákà. Ẹ jẹ́ ká wùwà ire. Wọ́n ní bàbá sọ̀sọ̀ tẹ́lẹ̀ kó tó kú. Aláàfin sọ̀sọ̀ tẹ́lẹ̀ kó tó lọ. Bàbá sọ̀sọ̀ tẹ́lẹ̀ kó tó kú. Aláàfin sọ̀sọ̀ tẹ́lẹ̀ kó tó lọ. Kí ló wí ọ́? Ó ní kàkà ṣubú òun. Ẹgbẹ̀rún ọ̀rẹ́ yìí, ẹ̀múra yìí jù. Aláàfin náà sọ bẹ́ẹ̀. Ó ní kàkà ṣubú òun. Ẹgbẹ̀rún ọ̀rẹ́ yìí, ẹ̀múra yìí jù. Aláàfin ló tún ní from generation to generation. Ilé ayé yìí. Bá mi o, òjò pàṣẹ ọmọ àtìgbà tó bá délé kó bá wa kílé o, bá mi kí Ṣọ̀ún, bá mi kí Olúbàdàn tó lélẹ̀, bá mi kí gbogbo lọ́ba lọ́ba tó ti lọ o, gbogbo ààrẹ tó ti lọ nílẹ̀ Yorùbá, Aláàfin bá wa kí wọn. Bá mi kí bàmí o, ọba Síjú Adé. Sórí ilé o. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀ lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìlà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìlà. Ààrẹ ilé ayé ò tó nǹkan. From generation to generation, ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sọ̀ lẹ́sọ̀ ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìlà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìlà. Ilé ayé ò tó nǹkan. Àlẹ́ ẹjọ́ nígbà omi tó bá dà sóní. Ilẹ̀ ló ń bọ̀. Aláàfin tó ń lọ́ra. Wọ́n ní omi tó bá dà sóní. Ilẹ̀ ló ń bọ̀. Tó bá dọ̀dọ̀ òjò kan, àwọn tí ìṣe wa, àwọn tí ìṣe wa, sọ́dẹ̀rù ọba. Ó yá Aláàfin ṣẹ́gun lẹ́kùnrin, Ọ̀ṣun olùmẹ̀kún Lónìí àyà Olúwa rẹ̀. Ọdún wọn ṣùgbọ́n alábẹ́ òjò. Sùúrù sùúrù sùúrù. Alábí ló ní wípé àwọn pàdé létí odò. Ó tẹ̀sẹ̀ lórí títẹ̀ alábẹ́ òjò. Ó
Fellowship in heaven.
I am ready to be there. Mo torí ẹ̀ mo ṣe kò tán. I am ready to be there torí náà kì í kú mi ṣe mọ́. Are you ready to be there? Ṣé fún ẹ̀kọ́ láti wọ̀run rere o? Ẹ jẹ́ ká dúpẹ́ o, ẹ jẹ́ ká máa dúpẹ́ oore, ká máa dúpẹ́ o. I know there is another fellowship in heaven. I know there is another. Baby, do you know there is another fellowship in heaven? I am ready to be there. There is another fellowship in heaven. Let's go. Okay, da, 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 da. Olúwa dára sí mi o. Àwọn ọmọdé ló ṣe wá lóore. Ẹ̀dá Ọlọ́run bá ṣe lóore. Ó yẹ kó máa dúpẹ́. Kó kàn bá ọkọ mi Elédùmarè lóko. Kó kàn sọ pé Alihamdulilayi, Alihamdulilayi.
Àpáta ayé, ọba ìjìnlẹ̀ ìfẹ́, ọba tí ń jẹ́ mi má bẹ̀rù, ìjìnlẹ̀ ìfẹ́ aládé wúrà. Ọba àlíní, ọba àlànà, ọba títí ayérayé gbogbo. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọ́ ọmọ rẹ̀ lọ́wọ́ ọ̀fìn ayé o. Ọba akọ̀ máa ti kà lẹ́yìn adúgbò ẹgbẹ́ lẹ́yìn aṣòótọ́. Aláwò àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Aláwò àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Jálajàla ìlú àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Allah àjúbà rẹ lọ́jọ́ tèmi o. 99 orúkọ tó ń jẹ́ àfijúbà rẹ lọ́jọ́ tèmi o. Àjúbà ogun tó dá ní òde ọ̀run. Àjúbà ogun tó dá lórí mẹ́rin àgbáyé. Àjúbà sọ́mọ̀ méje, ilẹ̀ méje tí ayé jẹ́ kàndógún rẹ̀. Aláwò àgbàjúbà wa o. Ẹ jọ̀wọ́, fẹ́ kí àtẹ̀yìn sheikh wa ẹ dìde fún bàbá wa, His Imperial Majesty. Gbogbo ẹni tó wà lórí ìjókòó kó dìde. Bàbá wa, His Imperial Majesty Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí the Third tó wọ àjà ní ọjọ́ Jímọ̀ tó kọjá.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run Ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.